Ọmọ ní AJ Best Bàbá Oríkì ẹ̀kan ọkọ̀ òkè. Rántí láti yin Olúwa. Oṣù kọkànlá ló parí lọ. December àmà tó wọ̀ ọ́. Ó jẹ́ yin Olúwa nítorí pé ó dáa láti gbé Olúwa ga. Eba! Remember to praise the Lord.
Látinú oyún
Títí dọmọ ọwọ́ o. Gbàmọ̀ wà lọ́mọ ọwọ́, àwọn ọ̀tá gbà wípé ikú ò pa mí.
Iṣẹ́ Ọlọ́run.
Mo rákòrò délé olódì àwọn tí yóò fẹ́ wáyé rárá. Bàbá ó ṣọ́ mi, orí rẹ̀ yìí ó làkàwé. Láti dọ́gbọ̀n títí dọmọ ìrìnsẹ̀ ó ṣọ́ mi o. Ẹ̀gbọ́n títí mo fi wá dàgbà lágbà o. Ìgbà tí mo rò iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo wá rí i pé ó ga òkú pọ̀. Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga púpọ̀. Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga bàbá. Kípì. Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé.